Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí ì ṣe abala a kàn Flash yín ni.
Episode by episode. Season 1, episode 1, season 1, season 1, episode 7.
Voice Ọ̀túnba àti Sàkọ́ tẹ́gbọ́ lánàá. Kí ló kọ́ máa yín tẹ́ gbọ́? A kàn flash yín ni, àìtí ìdí ọ̀dọ̀ yín rárá. Tó bá ń gbọ́, wọ́n máa pè yín, kò tí kàn yín.
Sakuma tó wá bí lánàá, tó wá ń kì mí, tó ń kì mí, ṣe ni mo rí pé ó ti ṣá mi ń block.
Sakuma.
Mo dẹ̀ rò pé ah, tẹ̀mí ìsọ̀rọ̀ lọ́dọ̀ Sakuma náà, kí ló tó wá ń block mi?
Wọ́n wá lọ gbé Yọ̀mí jáde, wọ́n wá lọ gbé ẹjọ́ èyìnbó yẹn. Báwo ni Supreme ṣe jẹ̀bi inú èyìnbó yẹn?
Kò sí ẹ̀jẹ̀bi nínú òyìnbó tó sọ náà.
Báwo ni jẹ̀bi?
Wọ́n tí òun bá yẹn under the bus ni o.
Gbogbo wọn dẹ̀
As a matter of fact, tó o bá fẹ́ mú ọ̀bọ, wàá ṣe bí ọ̀bọ ni. Ìgbà tèmi náà fẹ́ mú àwọn 360, ṣé mi ṣe bí ọ̀bọ pẹ̀lú wọn ní some stage? Mi ò ṣe bí ọ̀bọ pẹ̀lú wọn nígbà tí mo fẹ́ mú wọn. Supreme, that serves you right. That serves you right. Nǹkan tèmi máa sọ ni ó dá ẹ lára.
English tó ti ẹ̀ sọ fún Yomi yẹn, kò tí ì ṣe mistake. Nǹkan tí Yomi kà jáde, kí ni Yomi fi gbé secret òun àti Supreme sí?
Mo dẹ̀ sọ mo dẹ̀ sọ́njọ́ Kìíní àná, mo ní Supreme, Yomi, ìjà wa àti Yomi, tí Yomi àti ẹ mọ̀ pé mo sọ pé Yomi àti Sami Jojo ló máa brutal gan. Sami Jojo àti Yomi, ó máa brutal gan. Watch and see. Tàdédé lẹ́yìn pé Sami Jojo padà lẹ́yìn Yomi, tàdédé lẹ́yìn pé Jókèm padà, àbí bẹ́ẹ̀ kọ́? Ìtìjú pé á Kàrímọ́ dẹ̀ sọ, ìtìjú pé wọ́n dẹ̀ sọ, òun ló ń ṣàwọn ìyá yẹn yọ ẹ láti àti ti ya olórí burúkú tipẹ́tipẹ́.
Wọ́n mọ̀ wípé ṣùgbọ́n pé lọ́dọ̀ Papariano Tẹ́pẹ́ lọ́dọ̀ Papariano, ọ̀rọ̀ kí lorúkọ máa yìí ná?
PS.
No, kì í ṣe PS, kì í ṣe PS.
Papariano ti gbàbọ̀dé tipẹ́tipẹ́.
Nìyẹn,
Ṣẹ́yìn Papariano ó máa fi wá ẹ̀wọ̀n yín kọ́kọ́.
Wọ́n pé Jókèmù kọ sínú comment wípé voice chairman.
PS ni ó ń sponsor Papariano. Ó máa fi, ó ti ń fi rẹ̀ wọ̀n bọ̀. Ẹ̀ take note pé Papariano ti gbàbọ̀dé tẹ́ ẹ̀ mọ̀.
Mummy J, Papariano ní kí wọ́n tag yín kẹ́ wá.
But ẹ máa mọ̀.
Papariano ní kí wọ́n tag yín kẹ́ wá sọ́dọ̀ òun.
Èmi ah.
Papariano ní kí wọ́n tag yín kẹ́ wá sọ́dọ̀ òun.
Kí ló kọ ọba tó kù yìí?
Wọ́n ní kí Bella náà.
Ọba Ilé Ifẹ̀ yìí, ọba Ilé Ifẹ̀, Adé Olúbùṣe, ọba Olúbùṣe nílé Ifẹ̀ tó kú, Adérẹ̀mí. Kí ló kọ ọba tó kù yìí tí Ọ̀ọ̀ni Ifẹ̀ yìí tó jẹ? Kí ló kọ ọba yẹn náà, ọba tó kú nílé Ifẹ̀ yìí?
Okùn Adé Síjú Adé.
Okùn Adé, Okùn Adé Síjú Adé, kábíyèsí bàbá, ilẹ̀ tẹ́ bá wà, ilẹ̀ rẹ̀.
Okùn Adé Síjú Adé.
Mo ti dókun Adé Síjú Adé lọ́wọ́lọ́wọ́ yìí. Mi ò ní déédéé kúrò láàfin mi tí ò bá nídìí. Mo ti bá yín sọ gbogbo eléyìí, ẹ̀ gbọ́ tẹ́lẹ̀. Ọba Okùn Adé Síjú Adé, tó nǹkan tó bá mú kúrò láàfin, ó wà important, kò ń déédéé kúrò láàfin. Kéèmí wá bá ìwọ àbórí
Ẹ Papariano ní wípé kí wọ́n tag yín wípé kí wọ́n
Kéèmí wá bá wọ, ìwọ olè, Ìwọ olè, ìwọ lọ́tẹ̀.
wá bo.
Papariano is working with PS. Take it or leave it, but ẹ ní gbọ́nsìn, ẹ máa gbọ́ later.
Ìyá Jókèmù náà kọ́ Sunday comment section pé Ọ̀túnba wípé
Mummy J, ẹ mọ nǹkan tí ṣe mọ nǹkan tí Yomi ń ṣe? Ẹ mọ̀ pé nígbà tí Yomi ká sọ Yèyé Kúdí, kí ló ṣe fún Yèyé Kúdí? Ó throw Yèyé under the bus, right? Wọ́n drag ìyá yẹn, drag ìyá yẹn pẹ̀lú bossman. Ìgbà tó kúrò lọ́dọ̀ Yèyé, ó lọ bá Múyìwá. Kí ló ṣe fún Múyìwá náà? Ó fi Múyìwá sí dragging. Ìgbà tẹ́yìn náà tún tẹ́wọ́ gbà tó rí i pé àṣírí òun ti fẹ́ túpẹ́ ti fẹ́ máa káàsùn, kí ló ṣe? Ó fà yín fún dragging, ó sá kúrò lọ́dọ̀ yín. Àwọn ìyá Jókèm tí wọ́n ń kọrin Yomi máa jó lọ ní ọjọ́ àná, kí ni wọ́n ń ṣe lénìí? Yọ̀ọ̀yà Jókèm tẹ pé tó bá tó Yomi, ó máa bínú, ó máa ní ẹ má dárúkọ Yomi, ẹ má dárúkọ Yomi, no, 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 ẹ tọ́ ọ̀kan tó bá fẹ́ sọ, ẹ má dárúkọ Yomi.
Mo ti fẹ́ padà sẹ́nu iṣẹ́ bọ̀, mò ń gbọ́ yín. Jẹ́ ká fi láì lélẹ̀ àbí kí n pa?
Supreme Lady náà tí wọ́n lọ ọ̀dọ̀ MFM.
Jẹ́ ká filẹ̀ àbí kí n pa?
Filẹ̀, filẹ̀, filẹ̀.
Ẹ sílẹ̀.
Ok.
Tí wọ́n lọ ọ̀dọ̀ MFM, tí wọ́n jọ ń lọ, tó ń ṣe everything, tó ń pakuru wọn pẹ̀lú King White, kí ni Yomi ṣe fún wọn lénìí? Ṣé kò yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ wọn lójijì? Ẹ wo orú embarrassment, disgrace tán fún Supreme lórí ibẹ̀ yẹn lénìí. Yomi mọ nǹkan tó ń ṣe o. Yomi ó mọ nǹkan tó ń ṣe.
Hello.
Mo kí everybody o, Mommy G, I salute you. May God always strengthen you. Paparazzi, Amebo, ikú gangan never come, ikú dey come, ikú gangan dey come. Mo commend all your effort and your loyalty. I can never doubt anybody. Ṣe ti wọ yín, I stand, we stand gidigba. Nǹkan tó bá gbé wá, wọn ò lè kán wa lójú. Wọn ò lè ṣe kí ni, wọn ò lè kán wa lójú. Tí a bá relax, a lè pa ó dáa, lè pa ṣòsìn ká padà wá láago 2 òru. Wọn á wá, wọn á dúró sẹ́nu géètì, wọn á dúró sẹ́nu géètì yẹn náà, wọn á dúró dè wá ní. They no get choice.
Ẹ dúró ní wọ́n mọ̀ ní ìgbà inú wọ́n mọ̀ ṣépè fún Daddy Moríire lánàá.
Ẹ bá gbọ́ òkúta ọ̀gbọ̀lé kọ̀ sílẹ̀.
Ẹ jẹ́ kí ayé.
Àlàlà, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Wọ́n á tún pílò orin yẹn fún wa wípé Lord of Ajasa, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa sọ lọ, orin yìí ni o, ẹ máa kọ́ lọ. Ṣe ti understand? Ẹ jẹ́ kó sọ anything, we don't judge. We are going to keep it cool. We are not going to go woto woto. We are not going to go jagbajagba with them. We are not for jagbajantis. Platform yìí, ayi push ẹ̀ dey be beyond ibi tó expect. Ah ah, ẹ bá sọ pé kí ló ṣẹlẹ̀, eléyìí ò ṣe, kò ń ṣèpè náà, kò ń ṣògùn, Ọlọ́run ló ń ṣiṣẹ́. God is working. Ń pé tí Ọlọ́run bá ti jẹ́wọ́ agbára ẹ̀ ni wípé ó kọ́kọ́ flush platform yìí, because this platform will be a weapon to reveal every shenanigan that has been going on. And in one way or the other, ó kọ́kọ́ deal pẹ̀lú platform yìí ná, wípé ká ní pé wọ́n deal pẹ̀lú platform yìí ni, wọ́n á ní ẹgbẹ́ náà ṣí yín sọ̀hún, ṣé kò sí lára yín ni? Nǹkan tó lé nǹkan fẹ́ sọ pa platform yìí, Ọlọ́run kọ́kọ́ wọ ẹ̀bẹ̀ yẹn mọ́ná. So we are not shaking for anything tó bá wù kọ́ lè gbé wa. Àràbù ni wọ́n kú ti fẹ́ nára wọn sọ pé àràbù ni, ṣùgbọ́n reality, evidence tóhun tóhun tọ̀rọ̀tọ̀rọ̀ tóhun tóhun tọ̀rọ̀tọ̀rọ̀. You stand, you stand firm. We are here all for one, one for all, no shaking. Come paint way or the other. If you know you can hear the truth, to dey accept pé truth yìí tó ń sọ yìí o, mo gbà, má argue. But the thing is, kéèyàn méjì wà involved in something, kó wáyé pé a máa try láti máa spí ẹyọ kan, kẹsẹ́ pé ìkejì kó máa lọ lálàáfíà, kí kan kí a máa condemn ẹ̀. We are not going to allow it. Put the two parties together, let us weigh it. Èyí tó bá jẹ́ tìkíní kó sọ fún, èyí tó bá jẹ́ tìkejì kó sọ fún. That is what we call fair justice. And if we are for that one here, anybody that believes you want to come and disclaim, we are not going to go to any platform to disclaim anything or to debunk anything. Here, if you know you have that guts, come over here, come and engage. Engage peacefully without battles. Engage peacefully. That is not because you are enough to face it. You have the guts to face it. You have the power. You have the energy to face it. Aside that, ẹ gbàgbé o, ìwú ó ṣe kì kò sí nǹkan lè gbé wa tó máa mú wa níbi, kò sí nǹkan lè gbé wa tó máa mú wa. So ẹ̀yin tẹ́ dúró, ẹ dúró tán, ẹ ṣera yín ní òṣùṣù ọwọ̀, ẹ múra yín dání. Save your energy, relax yourself. Nobody is going to push us to do the unimaginable, but we are going to do the reality. We face it together. Justice for Mohbad. No retreat, no surrender. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn o. So anybody that has something else to say, nǹkan wà níbi iṣẹ́, I just pass this across now. So kò sí nǹkan kan ẹ̀kẹ́ anybody má shake rárá. Ìtàláwà wọ́n wí pé small, but that small but mighty, we shall get there. Anything revealable, anything revealable, bó ṣe àyàtì ní ẹ gbé síta, kò sí wèrè. Bó ṣe ps ní ẹ gbé síta, kò sí wèrè. Ìwọ tó bá mọ̀ pé o ní àṣírí kan ní kọ̀kọ̀, yẹra ẹ wò nísìn, yẹra ẹ wò nísìn. Anything will be revealed. Nǹkan tó ń obstruct justice yẹn, a máa tú síta.
Gbogbo ẹni tó bá mọ̀ yín amòòkùnṣèkà, àṣírí yín máa tú láìpẹ́. Mark my words, àṣírí yín ó máa tú láìpẹ́, because ìtaláwà ló ń pè bí báyìí. Yes, ìtaláwà ló ń pè bí, and we are going to reveal anything without compromise. So thank you very much. I think I move for now. Good at You got our back.
Thank you. Yeah, sure.
We support.